Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
This Natasha case, tí àwa èèyàn tí a bá ronú jinlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, most of people tí wọ́n ń sọ̀rọ̀ lórí ẹ̀, including media houses, from Channels, from TVC, from Arise TV News, all of them, most of them talk with emotion because ọ̀rọ̀ Natasha, a side ibìkan là ń wò, àwò side kejì. Kí ni yẹn jẹ́ máa affect ọkùnrin gan generally, because àwọn obìnrin believe pé tí àwọn bá ti sọ̀rọ̀, tí ọkùnrin náà bá ti sọ mind ẹ̀, ọkùnrin yẹn ras nìyẹn. Tí àwọn bá ti sọ̀rọ̀, a lot of men ló ti ní silent ti pa a lot, because tí ọkùnrin bá react sí nǹkan tóbìnrin bá sọ, wá ní o kì í ṣe ọkùnrin náà, ah, obìnrin ń ṣe bí obìnrin. So gbogbo àwọn kinní yẹn ó ti ń fa a lot tó fi jẹ́ pé a lot of ọkùnrin tó bá kú, ẹ̀ kò mọ kú tó pa wọ́n, ẹ kò mọ̀ pé wọ́n kú, wọ́n ní marital problem. Gbogbo a lot of ọkùnrin ló ti wà silent débi pé stroke orí ìjókòó ló wà, obìnrin jẹ́ ló fà á, because tó bá sọ̀rọ̀, wọ́n á ní pé a ò kì í ṣọkùnrin ni ó ṣe ń ṣe bí ń ṣe bí obìnrin báyìí. Òun náà silent, ó ń gbé mi pé ọkùnrin ni mí, ọkùnrin ni ẹ, ò jẹ́ ń para ẹ sínú. This Natasha case, ẹ má yẹ kí n tàn yín, there's something came up in Senate yesterday about a panel of the allegation of sexual harassment tí Natasha fi kan Senate president. Now, the petitioner tó mú petition wá, ó tún fi allegation kan yẹn tó jẹ́ chairman panel yẹn ipò sọ nǹkan kan ní orí tẹ ní news yẹn jẹ́ accuse ẹ pé no, because ọ̀rọ̀ Natasha yìí, to me, if Natasha don't bring any concrete evidence or any witness, ẹ má yẹ kí n tàn yín, I will never believe her, because ìwọ tóbìnrin bá ti parọ́ mọ́ lójúkorojú ló máa understand nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Tóbìnrin ò bá ti parọ́ mọ́ ẹ, o ò lè understand ẹ. This is not like pé àwọn kan ètò obìnrin, no. Ìwọ tó bá fi orú nǹkan bẹ́ẹ̀ yẹn kan Senate president, ó ní láti prepare mind ẹ, because ọ̀rọ̀ tó lead sí ọ̀rọ̀ sexual harassment yìí is because of changing seat or no seat. Agbé yẹn sílẹ̀, à ń sọ̀rọ̀ wípé torí sexual harassment ni wọ́n ṣe suspend ẹ̀. Firstly, èmi ò faramọ́ bí wọ́n ṣe suspend Natasha. They supposed to let her be in that house and defend herself, because she believed that nǹkan tí Senate president ṣe fóun sexual harassment ni. Fine, no dispute about that. Tó bá yẹ pé mi ni àwọn Senate ni, because of that pé ó tẹ̀ ti accuse president as sexual harassment, kò jẹ́ kó suspend ẹ̀, because àwọn èèyàn máa believe pé wọ́n fẹ́ silence ẹ̀ ni, and that is what is shouting here and there now. Gbogbo media house ló ń lọ, BBC, DCN, Arise TV, all social media. But now let us be sincere to ourselves. Do we balance this story? Especially Arise TV, wọn kì í balance story. Àìgbọ́ Channels sometimes, TVC, ẹ mọ̀ pé Tinubu ló ní, ó máa òun máa ń sọ, òun náà máa ń support Tinubu sometimes. But the main issue now is we can't trust Natasha without evidence, because gbogbo ọ̀rọ̀ tí Natasha yìí sọ, ọ̀rọ̀ tí ordinary person lè bára wọn sọ ni, ọ̀rọ̀ tí mo lè bring out nínú ara mi pé mo fẹ́ fi kó bá ẹni, òun ni ọ̀rọ̀ tí Natasha ń sọ. But before I say anything, kẹ́ lè mọ̀ wípé evidence wà very important. A kì í máa ń take evidence serious. Ẹ kọ́ allege pé ẹni yìí ṣe nǹkan báyìí without any concrete evidence. Firstly, irú nǹkan tí wọ́n fi allege Senate president yìí, o ní láti bring evidence. Now, the chairman of this panel tí wọ́n ti yàn, wọ́n ti accuse of another thing without another evidence. Ẹ ká kọ́kọ́ wò yẹn náà.
Then we ask him, what defense do you have to What has been said against you. Now you say you are not going to say anything. What do you want them to say? So why I'm explaining this to you is that we members of this committee want you to understand the procedure properly, so that when you take a decision, as you have taken, you understand the implication. Not that you turn around tomorrow and say that they didn't want to hear you. So you are free to do as you please. Thank you.
I want to say something.
Are you ready to testify?
Mr. Chairman, I said,
Are you ready to testify?
don't insert words on me, Chairman. I said I have something to say. Then from there, we proceed further. From there, we proceed further. One of the reasons why I said I am not confident on this committee is that I remember vividly, sir, when the matter comes up, the chairman, the Senate committee chairman, the chairman of this committee, Senator Imasuen, sorry for pronouncing your name wrongly, please, pardon me. He organized a press conference telling the whole world that no senator, no woman has ever indicted, challenged Senate president. He said, as the chairman of Senate Committee on Ethics, Code, Conduct and Public Petition, addressed a media regarding Senator Natasha Akpoti-Uduaghan allegation against Senate President Godswill Akpabio in an interview on 5th March 2022, Senator Imasuen dismissed Senator Natasha Akpoti-Uduaghan claims on sexual harassment, stated that no other woman, no other female senator had indulged similar complaint, has lodged similar complaints. He suggested that Senator Natasha Akpoti might have misinterpreted the Senate President's action, implied that any perception family was misunderstood. Now, the same man who stated this publicly is the chairman.
Excuse me, where did I make that?
I said March 5th. I quoted the date.
To where? To where?
I said press briefing.
I have not had a press conference. So no, I've not had a press conference.
Please check, Google it. Please Google it. I can't believe that, sir.
So I'm asking you,
I can't believe that. It's on news channel.
please tell me the medium. Is it a newspaper?
It's a news channel.
Is it a television?
That is number one.
Or what is it?
Number one.
No, hold on.
Hold on, sir.
No.
Let me outline my points before you overlook me.
Please put on record the medium. Is it a radio? Is it a newspaper? And if it is, please tell us the newspaper. If it's, remember you're under oath, sir.
Yes.
If it's a television, please let us know the television station that I appeared and I said those things that you said I said.
And I'm a Muslim and I'm fasting and I'm not lying. Before I go into that, no.
No, you must answer that question.
Okay, let me Google it out.
You must answer that question.
It's sorry, okay. It's a media press, it's a media briefing you had in Senate here. On 5th March, it was reported by all the national dailies.
We all listen to the petitioner now. Give out the evidence. Now, ẹ̀yin tẹ́ mọ̀ wípé ẹ mọ̀ wípé ẹni tó head the panel tẹ́ fẹ́ wá báyìí, ẹ ní evidence against ẹ. Tó bá jẹ́ pé newspaper ni ẹ ti karu story bẹ́ẹ̀ yẹn, ẹ ti mú paper yẹn dání. Tó bá jẹ́ pé orí TV lẹ ti rí òkèlókè yẹn, ayé ti wà tó yẹ pé wàá download ẹ̀, wàá jẹ́ play ẹ̀ fún ara ẹ̀ abalẹ̀, because nǹkan tó raise yìí, ó tó kí chairman panel yẹn step aside kó yan ẹlòmíì, because ó sure ó ti wà glaring pé ó ní sympathy fún Senate president. So èyí tó bá yẹ ní sympathy fún both party, kò gbọ́dọ̀ share panel yẹn. Now, ẹ wo orú nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. That's one. Another thing, in that panel again, there was an issue between a senator and former minister. Mi ò mọ bí ṣe lè pronounce orúkọ minister yẹn. I think it was minister of education or something under Obasanjo, Emefiele or something, with one Ebonyi senator. Nígbà tí the minister tó sọ̀rọ̀, tó ń sọ fún senate pé, "Shut up, use this hooligan senator." Wọn anybody, gbogbo wọn ti ń sọ̀rọ̀ nípa kí ló kẹ́, none of them tó blame obìnrin yẹn pé, "Why did you say that to senator?" But everybody ló ń blame man yẹn pé kò jẹ́ kó respond bó ṣe respond yẹn, pé obìnrin ni. We should stop saying that pé obìnrin làwọn kan.
Because these people are telling us, women are saying that gender equality, we are the same. And still yet, some men will be saying that obìnrin ni nà kò yẹ kí ẹ bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ sí. So tóbìnrin bá gbá etí ẹ, àbí tó punch ẹ, tó sọ̀rọ̀ sí ẹ, because you are a man, you are not supposed to respond. Tó bá tiẹ̀ lè nà, o ò lè sọ̀rọ̀. No, we should stop that. Kò jẹ́ kí woman yẹn náà, which is the meeting former minister Emefiele or Emefiele, kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. There is a way you can tell him to stop than saying, "Shut up, you this hooligan senator." Nobody tó sọ̀rọ̀ nípa kí ni ẹ pé nǹkan tí woman yìí ṣe yóò dáa, but we keep blaming him for responding to her like that. To me, emotion, you can't control it. It's very difficult to control emotion. When you are angry, no matter how it is, kò sí bó ṣe lè gentle tó, tí anger bá gorí ẹ̀mí ẹ̀, nǹkan tó lè mú ẹ máa pẹ́, kó tó lè calm down máa pẹ́. The way tí man yẹn ṣe sọ̀rọ̀ sí, I don't like, because this man is somebody, this woman is somebody that's well respected in this country, but she is not supposed to talk to a senator like that. I won't say more than this. My name is Lekuchi Oyeyemi. Bye for now.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.